My beautiful and amazing people, hey, hey, make una come out o, make una come hear another one. Mamalawo don come out for Wunmi Cynthia Adebanjo, still on this justice for Mohbad. Hey, hey. Wonders, they say it shall never end. Wunmi cannot escape this. My people, make una come o, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Case, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ayé bàbá Mohbad náà kò dùn mọ́yàn. Ó fẹ́ eléyìí, ó rí lọ sórí Mohbad yìí, ó fẹ́ eléyìí, ó bẹ̀rẹ̀ sí í fẹ́ obìnrin kiri, nítorí pé tẹ́rí tí ọkùnrin bá ti ṣìrìn lọ́jọ́ alájọ́ àárọ̀ ẹ̀, ó máa ń ṣòro ṣe. Bẹ́ẹ̀ náà ni obìnrin téèyàn bá ti lè ṣìyàn láàárọ̀ àti kí béèyàn ṣe tó máa padà get life èèyàn, ó máa pẹ́ láyé. Ìyá Mohbad ó dọ̀nà bàbá Mohbad láti àárọ̀ ayé ẹ̀. Ẹ̀san yẹn wá ké lórí ọmọ. Ọmọ tí ẹ̀san yẹn ti wá ké lórí wá tí wá jẹ́ pé ọmọ ológo inú ilé yẹn tó di tí bàbá yẹn dẹ̀ fẹ́ràn, lẹ̀san yẹn ti padà wá ké lórí ẹ̀. Ó jẹ́ káànú bàbá yẹn náà ṣe mí. Ah, ah.
Kílẹ̀tẹ̀ fẹ́ wá sókè ṣáwọn ènìyàn, ta ló tún drop wọn? Ṣé ti tún gbé kinní ẹ̀ wá ni? Àní kó má show background yẹn mọ́, ẹ change background yẹn.
Okay, come on, bóyá Come and show camera. Maybe she should go off camera.
Ẹ àbí kankan go off camera anytime tó bá ti fẹ́ ṣí camera.
TikTok.
She was flagged and banned for 7 days for violence, for being violated to Ilé-Ifẹ̀.
You?
Wọ́n report wọn ni. Ẹ lè pa kámẹ́rà yín àbí kẹ̀kẹ́ change background yín.
Bẹ́ẹ̀ni,
Àwọn label ọtí yẹn, TikTok máa ó máa ẹ gbé, ẹ má expand mọ́. Àwọn label ọtí yẹn, TikTok máa scan ẹ, ó dẹ̀ máa ó máa ṣe kínní. Ẹ lè change background yín yẹn. Ẹ jẹ́ kí nǹkan kan má sí ní background yín. No, they don't use to flag on TikTok. There is nothing like flagging on TikTok. They can only report.
Ó ń gbé wọ́n nìyẹn wá.
When they report you and you did not do anything wrong, TikTok will change. They will release it.
It's the same thing. They are not even gifting her. They are not doing anything. So even TikTok, even tapping, they are not tapping. Even tapping, they are not tapping.
Your network or they report you. Tó bá dẹ̀ report ẹ̀ gan, TikTok máa kọ́kọ́ lọ check. But maybe you committed that offence. Nǹkan tó lè ṣe yẹn. Tó bá lò ṣe o ṣe o ṣe ẹ̀hẹ́n. Irú background tí wọ́n ń sìn báyìí, tí TikTok bá scan ẹ̀, tó bá rí i pé ọtí nǹkan nǹkan alcohol wà ń bẹ̀, ó possible kan gbà. People should be tagging from tapping.
Tó wà òkè báyìí.
Bẹ́ẹ̀ni mà, thanks ma.
Wà okay báyìí.
So mo inú ṣọ́ọ̀bù tí mo ti ń ta ọjà ni mo wà. So ẹ̀san kíákíá ni ẹ̀san tó wà níta ní ayé ìsín bọ́ ibi ọ̀nà ibi tí ẹ̀san yẹn wá gbà wá dáhùn lára bàbá Mohbad àti ìyá Mohbad wá ní agbára. Ṣùgbọ́n dé Ọlọ́run máa dí ibẹ̀ fún wọn o. Ọlọ́run á di fún bàbá Mohbad, not ìyá Mohbad, torí ìyá Mohbad mọ ikú tó pọ̀ mọ́ ẹ̀. Tó bá lè jẹ́wọ́ ikú tó pọ̀ mọ́ ẹ̀ báyìí, Ọlọ́run á di fún un. Ṣùgbọ́n dé tí ò bá jẹ́wọ́, tó ranjú mọ́lẹ̀ báyìí, tí justice for Mohbad yìí tó fi lọ, àṣírí ìyá Mohbad ò ní bò láyé. Àṣírí ẹ̀ ò ní bò, torí ó mọ ikú tó pọ̀ ọmọ yẹn, ó mọ ibi tí ikú ọmọ yẹn ti wá, ó mọ ẹni tó pa á, ó mọ ìgbà tó ọmọ yẹn kú. Torí ah, ṣó possible kéèyàn má kú kó dẹ̀ lọ́ máa fara wọn ìyá ẹ̀? Ṣó possible sà kó kú má kú kó lọ́ máa fara wọn yàn?
Kò possible o. Kò ah wo Yorùbá film o, kò possible.
Ah ah, ìgbà tọmọ yẹn kú ní spirit ẹ̀ dìde tó lọ farahàn ìyá ẹ̀ yẹn. Ìyá ẹ̀ dẹ̀ wà ní ilé yẹn, ó dẹ̀ rí òkú ọmọ ẹ̀. Ó wá pretend bí gbẹ́ni pé ò rí òkú ọmọ òun. Ọwọ́ ò bá ní, tọwọ́ bá bà á jẹ́wọ́, ó máa jẹ́wọ́ àwọn ẹ̀ka èèyàn.
Mummy, mo mọ̀ pé justice lẹ́yìn náà mọ̀ wá mà. Kí lẹ lè bá wa sọ fún bàbá Mohbad gẹ́gẹ́ bí ọmọ Èkìtì?
Mi mọ̀ bí mo ṣe lè rí bàbá Mohbad bá sọ̀rọ̀ bọ̀, ṣùgbọ́n dé nǹkan tí mo lè sọ báyìí, kọ́ ṣe à program yìí kó dọ́dọ̀ bàbá Mohbad. Àti Adó Èkìtì ni mo ti ń sọ̀rọ̀, onífàdẹ̀ ni mí, onífàgidi tó gbóná ni mí. Láti Adó Èkìtì ni mo ti ń sọ̀rọ̀ yìí. Mo fẹ́ gbogbo àwọn ọmọ tó bí tó kù kó jẹ́ kán mojú ilé. Bàbá Mohbad gbàgbé ilé, ó gbàgbé ẹbí, ó gbàgbé ará, ìyà yẹn jẹ́ lọ́tọ̀. Ṣùgbọ́n dé tó bá rántí ilé, tó wá bá àwọn àgbàlagbà padà nílé, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ kọ́ ọmọ yìí kó tó wọlẹ̀. Mo fẹ́ kó gba ìdájọ́. Wọ́n á fi kan kún méjì, òkú ọmọ fúnra ẹ̀ náà máa ránṣẹ́, òun ló máa lọ máa wọnú àwọn tó pa tó máa jẹ́wọ́ fast fast, tí ò dílé rárá, tí ò pọjọ́ 7. Wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n wà ní ọjà, ní ọjà náà tí máa ya wèrè tó ti máa kà. Ẹ wo nílùú wa, ìyá kan wà nílùú wa, ọmọ ẹ̀ wà ní Canada. Ó bá ní ọ̀rẹ́ òun ò sí nílé nígbà tó máa kà. Wọ́n rú ọmọ yẹn, wọ́n jẹ́ kọ́ ọmọ yẹn, wọ́n sin ọmọ yẹn lásán, torí wọ́n ṣe wedding kan nílùú wa lọ́dún yẹn náà, gbé òkú ọmọ yẹn wá, wọ́n ṣàró òkú ẹ̀, wọ́n sin, wọ́n ró òkú ẹ̀. Láìpẹ́ láì jìnnà nìyá ara ẹ̀ bá wọ́n jáde síta. Ó ní òun ló ń pa ọmọ òun o. Ó ní ọ̀rẹ́ òun yẹn ò sí ló lòun ní ìpàdé kan. Ó lóun wá lọ sí Canada. Ó ní ìgò ẹ̀jẹ̀ méjì péré lòun gbà lára ẹ̀ tó mú wá sínú ẹgbẹ́ pé kóun fi dápàdé de ọ̀rẹ́ òun yẹn. Olórí ọmọ ẹ̀, olórí aṣọ ẹ̀ nìyẹn o. Ó dẹ̀ kàṣírí ẹ̀ tú, ó ṣẹ̀sín nílùú yẹn. Láìpẹ́ láì jìnnà sí, gbogbo àwọn tó pọ̀ ọmọ yẹn náà tẹ̀lé. Ṣé bí ìlú kan nìyẹn? Bí wọ́n kọ̀ọ̀kan farahàn láì Ọlọ́run ṣé tí wọ́n tẹ̀ tí ì sin ọmọ ẹ̀, kó pe àwọn àgbààgbà awo kán wá bá sin ọmọ yẹn, kán rán ọmọ òun níṣẹ́ sí wọn. Gbogbo àtẹni tó fojú rí òkú ọmọ yẹn kí bàbá tó mọ̀, àtẹni tó lọbẹ̀ tó ṣàdúrà tó ń jẹ́ kí bàbá yẹn gbọ́, gbogbo ẹni tó mọ̀ nípa ẹ̀, tó mọ̀ túmọ̀ ikú tó pọ̀ ọmọ yẹn, gbogbo wọn pátá náà máa kà tán máa jẹ́wọ́ ara wọn. So kí bàbá Mohbad kó rántí ilé, kó padà sílé, kó lọ bẹ àwọn àgbàlagbà ilé, kó kán ràn án lọ́wọ́. Ìlú ẹ̀ kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn nílùú Èkìtì. Ìkẹrẹ́ ò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn, lẹ́yìn Àdó Ìkẹrẹ́ ló kàn. Níbi awo ṣíṣe, àwọn náà jẹ́ number one, wọn ò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn. Bàbá Mohbad gan ìdílé eré ni, ṣùgbọ́n dé ìdílé Kìrìsìtẹ́nì nídìílé ẹ̀. Ṣùgbọ́n ní ìyẹn ò ní kó má wá kó padà wálé kó bẹ àwọn àgbàlagbà níṣẹ́ kàn ràn lọ́wọ́. Ó rí justice gbà, kẹrù ọmọ ẹ̀ má dẹrù èèyàn lásán. Ó ṣe wàhálà lórí ọmọ, ó jìyà lórí ọmọ òun. Lóòótọ́ lọmọ ọmọ òun ti kú báyìí, ṣùgbọ́n léèrè ṣì wà lórí ọmọ òun tó lè jẹ láyé. Iṣẹ́ ọmọ yẹn ṣiṣẹ́ sílẹ̀, ó ṣiṣẹ́ tó pọ̀ gidi. Tó bá play orin Mohbad mi, ẹ máa ṣe pé ṣé Mohbad náà ló tún kọ eléyìí? Ṣé òun náà ló tún kọ eléyìí àti ìgbọ́ eléyìí? Gbogbo ẹ̀dá náà fi ń pa owó ẹ́.
Mummy, ṣó ti wá late ni? Ṣé a lè ró òkú yẹn mọ́ ni? Ẹ má bínú pé mo dáràn mọ́ yín lẹ́nu, mummy.
Mo ní tí sin òkú ọmọ tí ò tí wọlé báyìí, ṣé bọ́mọ ṣì wà ní mọ́ṣúárì?
Ṣó ti late ni? Ẹ ṣé a lè ṣe nǹkan ni?
Wọ́n lè ṣe náà.
Mummy, ah, ṣó ní ṣó òkè mummy, ṣé kán gbé òkú yẹn wá sí Èkìtì ni àbí báwo? Torí justice làwa ń wá o.
Wọ́n lè bàbá lè gbókù ọmọ ẹ̀ kó wá sí òkú ọmọ ẹ̀ sékìtì kan ro káwọn àgbàlagbà ro kán sí.
Ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí? Ṣé ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí?
Yes.
So nǹkan sì lè ṣeé ṣe tá a bá lo tìbílẹ̀, a sì lè rí ṣe.
Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe, kò tí ì wọlẹ̀.
Mummy, mummy, mummy Crunch Queen, ẹ dúró, ẹ jẹ́ ká tún béèrè bí eléyìí. Tí wọ́n bá gbé òkú yẹn wálé, ẹ ṣé kò sí nǹkan tí wọ́n tún lè ṣe sí ni láì gbé wálé? Ẹ̀mí kókó yẹn ti wà lọ́wọ́ ìjọba báyìí, kọ́ má lọ sí pé bóyá bàbá tún yọ̀ nǹkan ń bẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí ni?
You are right.
Tí wọ́n bá gbé òkú ọmọ yẹn wálé, Bàbá fúnra ẹ̀ kó padà wá sílé, kó wá bá àwọn àgbààgbà nílé, kó wá bẹ àwọn àgbàlagbà awo kán tẹ̀lé lọ Èkó, kán lọ bá sin òkú ọmọ ẹ̀, kán rán ọmọ òun ṣẹ́.
Mummy, ok, bá wa dáhùn sí yẹn.
Mohbad kò tí ì lè sùn báyìí.
Ok mummy, ẹ kí n tún wá sọ bí eléyìí. Ẹ mọ̀ wípé ẹ̀yin náà sọ wípé ìdílé onígbàgbọ́ ni bàbá ti jáde. Ṣó ti yé yín? Ẹ dẹ̀ mọ̀ wípé bó ṣe tún jẹ́ onígbàgbọ́ yẹn, ó ṣeé ṣe kó wò wípé ìlànà tòun ò gba ilé, Kó o má fẹ́ ṣe. Tá bá wá rí ẹni tí ó dìde wípé ókè o, mo fẹ́ ṣe é ní orúkọ wọn, ṣó ṣeé ṣe?
Daddy, ìyá mi, notwithstanding, àbá kò jẹ́ Kristẹni jù yẹn lọ.
Bẹ́ẹ̀.
Tó bá jẹ́ àwọn ọ̀dà àwọn àgbàlagbà wo, wọ́n á wò ó ṣe fún, torí Mohbad wúlò fún gbogbo wa. Ikú tí Mohbad kú yìí, kò sẹ́ni tí ò dùn, ó wúlò fún everybody. Ṣé ẹ rí, ó pẹ́ tí mo ti ń sọ̀rọ̀ nípa Mohbad, ṣùgbọ́n dé mi tí ìráyè wá sórí live rí bí eléyìí. Súnmọ́ fóònù ló wà lọ́wọ́ mi. Nígbà tí mo tún ní big phone mi, mọ bọ́n ṣe ń ṣe live. Gbogbo àwọn ọmọ mi ti travel, wọ́n ṣẹ̀ wá kọ́ mi bọ́n ṣe ń ṣe live ni tí mo ṣẹ̀ wá ń ṣe live yẹn. Tọ̀rọ̀ Mohbad yẹn ṣe máa ń ká mi lára, tó ti máa ká mi lára. Kò sẹ́ni tí ọ̀rọ̀ mọ̀ òun kà lára. Òun fúnra ẹ̀ tó jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè má bàa fọwọ́ kan nǹkan tó bá fọwọ́ kan, kó ní kán bá òun ṣe, kó ní kán bá òun ṣe, wọ́n á bá ṣe, á dẹ̀ rí bó ṣe yẹ kó ṣe rí, á dẹ̀ jẹ́ bó ṣe ń jẹ́, torí wọ́n ti ṣe fáwọn ọ̀ṣáájú. Àwọn tó nílé ayé wá dúró, wọ́n wá jà fún ọmọ yẹn. Bó jẹ́ Ṣàngó náà máa rán sí wọn, wọ́n á rán, á máa pa wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á máa gbókòó, máa gbé sí wọn láyà. Ṣùgbọ́n ní àfẹ́kán kú, afẹ́kán kà kán ṣẹ̀sín, kán ya wèrè kó tó di pọ́n máa kú, kán jìyà.
Bro, Sele, my brother.
Máa ẹ jọ̀ọ́, ṣe sùúrù náà, ẹ jọ̀ọ́ máa, ẹ máa continue.
So bó ṣe rí nìyẹn.
Please.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣe gan-an ẹ
Kó wálé, kò sí ẹni tó lè sọ pé òun fẹ́ lọ ṣe é fún bọ̀. Tó bá wálé, tó bá wá bá àwọn àgbàlagbà yẹn, tó bá wọn sọ̀rọ̀, wọ́n á wo ṣe fún náà. Wọ́n mọ̀ pé Kìrìsìtẹ́nì ni wọ́n, wọ́n mọ̀ kò sí ẹni tó ń ṣe gbogbo àwọn nǹkan yìí ní ọ̀dọ̀ wọn, ní ìdílé wọn, pásítọ̀, wòlíì.
Èmi ò tiẹ̀ believe pé bàbá lè ṣe kinní tẹ̀sán rẹ̀. Bàbá ti ní onígbàgbọ́ lòun pé òun ò lè ṣe é, so bàbá ò ní ṣe yẹn. Ẹ jọ̀ọ́ sá, ẹ ní sùúrù mọ́ mi mà, ẹ ní sùúrù mà. Pízù, mo ń rí comment section pé kẹ́ máa bọ̀ lókè, ẹ ti dókè, kí ló ṣẹlẹ̀?
No, nothing ṣẹlẹ̀, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Àdùkẹ́ Perkins mo rí lókè, ìgbà tó dẹ̀ wá sókè, mo dẹ̀ jábọ́ sílẹ̀ pé kó máa lọ sílẹ̀, ibi òun ṣe platform tó máa ti dúró máa sọ̀rọ̀. Tí you get?
Kí Perkins, Perkins, please just wait.
So Sẹ̀lẹ̀ Sẹ̀lẹ̀ dẹ̀ wá text ni, mo dẹ̀ text Sẹ̀lẹ̀, so Sẹ̀lẹ̀ dẹ̀ sọ wípé òun ti gbàgbé gbogbo nonsense tó ń sọ nípa wa gbà yẹn, so ó dẹ̀ ti lọ bẹ́ẹ̀.
Let's finish with Pizu ní sùúrù. Pizu, Pizu, jẹ́ ká ṣetán pẹ̀lú mummy náà.
Tó ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà, cause Perkins sọ comment section pé òun fẹ́ kẹ́ wá sókè, pé òun fẹ́ òun ní question lọ fún yín.
Ẹ lọ mọ mi, ẹ lọ mọ mi. Ẹ lọ mọ mi. Sister Àdùkẹ́, Sister Àdùkẹ́, kì í ṣọ̀rọ̀ wọn ló wà nílẹ̀, má yẹ ká dá mummy yẹn dúró.
Àyànfẹ́, ìjọ ẹgbẹ́ bàbá tó sọ pé òun ò lè, ẹ wò ẹ jí kí after bàbá tó sọ pé òun onígbàgbọ́ lòun, pé òun ò lè lọ rú ọmọ ìyẹn wá ní kí n máa fà. Pízù Perkins, Pízù ti wà lókè, ó yá, ẹ má máa bára yín pò comment section ẹ, kóníkálukú sọ tinú ẹ̀ jáde.
Ẹ bọ́ ṣọkẹjà.
No, oh, Àdùkẹ́, Àdùkẹ́, point of correction.
A máa wá bá bàbá later.
Àdùkẹ́, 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 point of correction, point of correction.
Bàbá bàbá tún
Wọn kò sẹ́ni bọ́ tó ń bára wọn pò, èmi ò lè bá Perkins pò, ó kéré sí mi gan, ṣé you get?
Ẹ̀pọ̀ kankan ẹ̀pọ̀ kankan èmi rí ńgbà tí Perkins ń sọ comment section pé kẹ́ ẹ wá sókè, lèmi fi wá ń fi pé sẹ́yìn ń fọ́ ni àbáyà yín jà, bó ti ní nǹkan kan tẹ́ ṣe pamọ́ sọ́wọ́ Perkins ẹ̀ fi fẹ́ wá sókè.
Èmi Pízù, èmi ọmọ oró.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí Perkins sọ̀rọ̀ náà.
Èmi ti mo ti tag ẹ already tẹ́lẹ̀, mo ti sọ pé I no wan follow you talk ni.
Ẹ ní sùúrù Pízù, mo fẹ́ kẹ́ mute, ẹ jẹ́ ká
And nothing go fit make me follow you talk. So làákàyè ẹ ó kéré gan, so I no wan follow person wey get low IQ talk.
Màámi, màámi, ẹ ṣáà ní sùúrù, ẹ máa wò ó ti yín mà. Màámi, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ ṣáà máa wò ó ti yín, ẹ má ì tí ì dá sí i. Pízù, mo fẹ́ Ọlọ́run bẹ̀yìn, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu, ẹ jọ̀ọ́, ẹ mute.
Oya now.
Ẹ jẹ́ kí Perkins express feelings ẹ̀, tó bá ti sọ̀rọ̀ tán, ẹ̀hẹ́n, ẹ̀yin náà ṣẹ̀ máa wá fún lésì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ẹ fún ní space kó sọ̀rọ̀.
Me, I no get AC tí mo fẹ́ fún un. Tó bá fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, kó get out.
Ẹ ẹ tẹ́ ẹ bá tẹ̀ ní fún lésì náà, tẹ́ ẹ bá ní fún lésì náà, ẹ tẹ̀ gbọ́ nǹkan tó sì fẹ́ bá yín sọ náà. Tó bá jọ́rọ̀ tó máa gbèsè ni ẹ fèsì, tí ó bá dẹ̀ jọ́rọ̀ tó láìpẹ́ lè gbèsè ẹ wá ń bẹ̀.
No be me wan follow talk yo, Aduke, point of correction. No be me wan follow talk. Him say make dem bring her up.
Sister Àdùkẹ́, wọ́n sọ sàlẹ̀, jẹ́ kí mummy ṣe tán.
Him get wetin he wan talk. So anything wey he wan talk, make him talk am.
Màmá, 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 ẹ wò ẹ pẹ́ láyé, ẹ pẹ́ fún wa.
Shey you get? Anything wey wan talk, make he talk am. No be me wan follow talk.
Màmá, ẹ ní sùúrù náà, ẹ lè rí nǹkan kan sọ, ó di tàbá tó jọyọjú eléyìí o.
Very wicked. Allow Mama to finish.
Mama meet Perkins for up, so no tell me say make mama allow kini kan.
Yeah, but she was talking now.
Ok, Perkins ti lọ báyìí, yẹn tún kọ́.
Ẹ má máa fi chance yẹn sílẹ̀ láíláí.
Perkins ti lọ báyìí, yẹn tún kọ́.
Bàbá ti sọ Bàbá ti sọ ṣé àwọn family bàbá wọn ò sí lórí TikTok ni, àbí àwọn legal team bàbá wọn ò sí lórí TikTok?
Perkins, why you come go now?
Kí àwọn bàbá, ṣé wọ́n fẹ́ sọ fún mi pé àwọn ò tí gbọ́ etí wọn di wọn ò tí gbọ́ láti ìgbà tó ti pa ìwú
No, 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 wọ́n lè má ríran, wọ́n lè má ríran.
Ó drop Perkins náà, mi like ẹ̀, báwo lẹ ṣe máa drop Perkins?
Time yìí lọ́ máa ń sùn. Time yìí ni legal team wọn máa ń sùn.
Ẹ wo
Ló drop
Àwa máa lọ
ṣẹ́rí àyànfẹ́ àyànfẹ́ fídíò màmá yìí tí mo post lánàá, ńṣe làwọn legal team wọn screenshot ẹ wá post ẹ sórí page, wọn wá fi reply sí.
Ẹ má drop ẹ, moderator, ẹ forget, ẹ jọ tó lọ́nà, ẹ má drop ẹ.
Mo ní screenshot ẹ, mo lè ká fún yín, ẹ má ti mọ̀ pé ó ti dọ́dọ̀ bàbá.
Kí ló sọ? Kí ló sọ?
Àdùkẹ́, sọ kí ló sọ?
Ẹ wo As long as wípé bàbá fi lè lajú ẹ̀ sílẹ̀ báyìí, wọ́n tẹ ọmọ yẹn sílẹ̀, wọ́n dẹ̀ tún sọ fún bàbá yìí pé ó yá gbé ọ, ṣebí ìyàwó màmá, ìyàwó ọmọ yìí, ìyàwó Mohbad sọ fún bàbá níjọ́ tó kú gangan tí bàbá lọ síbẹ̀, ó ní, "Bàbá, ẹ gbé ọmọ yìí, ẹ lọ ro." Bàbá dẹ̀ ní rárá o.
Orí bàbá ló yọ, orí bàbá yọ. Ká ní bàbá ṣe mistake gbé ọmọ yẹn lọ́jọ́ yẹn, bàbá ò ní bọ́ nínú case yìí.
Bàbá dẹ̀ ní rárá. Bàbá wa ní rárá o, onígbàgbọ́ làwọn, kọjá káwọn lọ sí.
Ká ní bàbá ṣe mistake gbé ọmọ yẹn ní ọjọ́ yẹn tó gbé wá sẹ́kìtì, ah, bàbá ò ní bọ́ nínú case. Ṣé mo pé àwọn kan sọ pé ọmọ òkú tán, pé bàbá ló lọ sí ọmọ lóye?
Báwo, kí ló dé tí bàbá òfin ní bọ́ǹbì bẹ̀ tó bá gbé wá ṣé pé
Ṣé mo pé àwọn kan sọ pé ọmọ yẹn ò tí ì kú tí bàbá ti lọ sí? Ṣé mo pé ìyá Mohbad náà sọ ká ní pé wọ́n á gbé wá sí Èkìtì ni, wọ́n á ní ọmọ ò tí ì kú ńgbà tí bàbá gbé wá sí Èkìtì, pé bàbá ló wá pọ̀ ọmọ lẹ́kìtì. Ṣé mo pé bàbá ò ní bọ́ nínú ẹ̀ ni?
Wọ́n tiẹ̀ lè pọ́n ọlọ́pàá fún bàbá gan lójú ọ̀nà ọlọ́pàá fún bàbá.
Evidence máa wà. Àwọn ayé máa rí sí i.
Pẹ́ ẹ̀wọ̀n báyìí.
Kò dẹ̀ sẹ́ tó máa fight fún justice.
Ẹ ní sùúrù, màámi.
Ìyá, ẹ jẹ́ kí bá yín sọ kíní, ẹ jẹ́ kí sọ kíní kan fún yín. Ṣé rí èṣù? Òòṣà kan wà tó ń pè ní èṣù. Ṣé rí èṣù yẹn? Tán bá ránṣẹ́ pẹ̀lú àdín, pẹ̀lú ẹgbá tó dáa tí wọ́n ń dàbò orí èṣù, tó rán sí gbogbo àwọn tó pa Mohbad pé ara wọn ò gbúdọ̀ lélẹ̀, kọ́ máa jẹrẹ, kọ́ lọ́ba, kọ́ bẹ̀rẹ̀ sí máa táṣìírí ara wọn kó tó pọ́jọ́ 7.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá. Màámi, mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín, mo fẹ́ béèrè kinní kan. Ẹ sọ wípé tí bàbá bá fọwọ́ kan ọmọ yẹn tó bá gbé wá sékìtì, wípé kò ní bọ́ńbẹ̀. Ṣé wàá mọ̀ wípé tó bá jẹ́ bí wípé kinní tẹ̀ ń sọ yìí ó dájú, ó gbójú, iṣẹ́ yẹn débẹ̀ confam 100 ni, tí bàbá bá sì lọ sẹ́wọ̀n náà, tí kinní yẹn bá ti jíṣẹ́ tán, àwọn ẹni tó pa Mohbad máa kà, bàbá máa free now.
Yes, ó possible, ó possible. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Ṣé mọ̀ pé nígbà tó kọ́kọ́ lọ sí Mohbad, ṣé mọ̀ pé wọ́n ti kọ́kọ́ kọ́wọ́ èdè pé kò gbúdọ̀ jà? Àbẹ́mọ̀ ni ṣebí inú pósí yẹn náà ju àdó sí, inú sàárè yẹn wọ́n ju àdó sí, wọ́n gbé kòkò síbẹ̀, wọ́n faṣọ funfun sí, wọ́n ti kọ́wọ́ èdè, wọ́n dè lára àwọn babaláwo wọn tó máa bu yẹ̀pẹ̀ sàárè ẹ̀ lọ. Wọ́n máa kọ́wọ́ èdè pé ìwọ òkú yóò gbúdọ̀ jà, but àṣírí wọn tó máa tú tí àṣírí wọn ò ní bò, òun ló ní ká padà wú òkú yẹn padà bọ̀. Nísìnyí ni bàbá lè rí yẹn ṣe. Òkú ti pọ́dún kan báyìí.
Ẹ̀yin èèyàn, ẹ
Tọ́ bá gbọ́ èṣù tí mo ní kọ́ bọ̀ yẹn, tó ń wá ọ̀bẹ tó gbóná pẹ̀lú obì tán sun tó ń gbóná, kán fi ọ̀bẹ gbóná kán fi dó ògùn mọ́lẹ̀, kán fi obì ẹ̀sùn kán fi bẹ ògùn níṣẹ́, kán rán èṣù sí wọn. Níbo ni ọwọ́ kí náà kọjú?
A máa A máa kọ̀ sí bàbá, a máa ránṣẹ́ sí bàbá, bàbá gbọ́dọ̀ wá
Mummy, mummy, question tèmi ti remain the same.
Anybody can do that one.
What if tí bàbá ò bá lè ṣe, ṣé wọn ò lè ṣe on behalf of bàbá ni? Ká gbé
Anybody can do that one, ma. Anybody can do that.
On behalf of bàbá, àbí?
Gbòkú ọmọ àyànfẹ́.
Yes.
Òkú ọmọ yẹn má, báwo la ṣe fẹ́ ṣe? Bàbá tó tán lágídí tó sọ wípé àwọn ò ṣe. Báwo lẹ ṣe fẹ́ ṣe?
Ẹ wọ́n ti ní on behalf of bàbá, tá a bá ti lè ṣe nǹkan tó yẹ kó ṣe, bí àkàbẹ̀ èṣù lọ́wọ́ ẹ̀.
Ẹ tún wá dúró o. Ṣé ẹ mọ̀ pé nílùú alẹ́kìtì yìí, tí bàbá kárí pé bàbá òun serious ni, wọ́n á pe Mohbad, Mohbad dé máa dúró, bá dé máa sọ ikú tó pa òun.
No, bàbá dúró ti Jésù ni.
Ṣé a máa ṣe nǹkan lẹ́yìn bàbá ọmọ ni? Ẹ̀ ṣó possible?
Ok, tó bá yẹ pé bàbá ọmọ wà ní, tó bá yẹ pé bàbá ọmọ ní ọwọ́ sínú ikú ẹ̀, tó bá ń sentence ẹ̀, ṣe fẹ́ tẹ̀lé lọ ni?
Ìyá ẹ̀ tún jẹ́ ìyá gidi.
Àbí tí ìyá ẹ̀ bá fẹ́ tẹ̀lé lọ, ṣé wọ́n fẹ́ tẹ̀lé lọ ni?
Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ Blessing náà.
Jáde àyànfẹ́ ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀mọ́ case yìí.
Gbogbo yín ẹ gbọ́ kínní bàbá sọ pé bàbá ìgbà tí lọ́ọ̀yà kan bèèrè lọ tí case yìí bá padà lọ way front or way back, tó padà já bóyá kó já sí bàbá lórí, ìgbà tó everybody sọ pé bàbá ló sin ọmọ ẹ̀ láàyè. Bàbá ní, "If I am the one responsible for the death of my son, I should go down. Anybody responsible for Mohbad."
Exactly, mummy. Okay, Tekins dúró dey play my Tekins dúró. Mummy, tí wọ́n bá wá fẹ́ ṣe on behalf of bàbá, kí ni àwọn nǹkan àti nǹkan tí wọ́n máa need?
Ṣé tí wọ́n bá fẹ́ ṣe é?
Pizuma, ẹ mute o. Torí
A máa nídìí òbúkọ.
A máa nídìí òbúkọ tó tó tán. A dẹ̀ máa nídìí epo. A dẹ̀ máa nídìí ẹgba tí eégún máa fi ń nàyàn láyé àtijọ́, ẹgba tí eégún máa ń lò. A máa nídìí mẹ́fà.
Ok.
A máa nídìí àdín.
Tí ó wọ́n, but èmi ò ní advice anybody kó ṣe lẹ́yìn family wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹbí àkàlọ sọ fún ìyá Mohbad.
A máa ṣe. A máa ṣe. Tábà tiẹ̀ ní ṣe gan, máa threaten bàbá, a máa threaten bàbá pa máa ṣe.
A máa nídìí àdín ọ̀pọ̀lọpọ̀.
Public lélẹ́yìí sẹ́. Public lélẹ́yìí, àwa máa ṣe.
Family gbọ́dọ̀ wà bẹ́ẹ̀.
A máa ṣe sẹ́, mo ní màá
A máa ṣe o.
Bẹ́ẹ̀
Kó lọ máa ná bàbá.
ṣe èmi gan èmi gan mọ Jésù.
Àní ṣe.
Àdùkẹ́, Àdùkẹ́, mo mọ Jésù ju bàbá lọ, ṣùgbọ́n màá ṣe.
Kó ná bàbá dé Èkìtì.
Ṣé bàbá mọ Jésù?
A máa nídìí àdín.
Mo mọ Jésù ju bàbá lọ sẹ́.
Ṣe ní ṣe.
Ṣé kò ṣàfà ní bàbá mi mo dẹ̀ sì lè ṣe bọ́ mi lè ṣe lẹ́yìn àwọn ẹbí yẹn.
Màmá, ẹ sọ nǹkan tẹ́ máa gbà. Public lélẹ́yìí, a máa sọ.
Ẹ gbàgbé ẹbí, ẹ forget ẹbí, ẹbí tó.
Ẹbí kí ni?
Ẹ wò, èmi gan need GoFundMe at this point. Mọ́mí, máa sọ̀rọ̀ lọ.
A máa nídìí àdín dúdú.
Ẹ lè ṣe.
Fún ti èṣù yẹn, ṣé wá rí sí ògùn yẹn, a máa nídìí ọ̀bẹ tuntun, òun la máa sun tó máa pọ́n tá máa dúró ògùn.
Ọ̀bẹ náà Yes.
A máa nídìí obì ẹ̀sùn àti epo.
Kí Wùnmí tiẹ̀ kọ petition torí pa fẹ́ lọ ṣe.
A máa nídìí a máa nídìí ìgìrìpá ọkùnrin tó tán mẹ́ta.
Sẹ̀lẹ̀ máa dúró, Sẹ̀lẹ̀ máa dúró.
Tó lè nà- tó lè nà yàn tó máa làágùn.
Ní dúró bó làwọn Dàróṣà tàdúrà
Ẹ má worry, Sẹ̀lẹ̀ máa dúró sí yẹn.
Èmi gan máa dúró.
ló máa lọ fún yẹn. Sẹ̀lẹ̀ ò ní dúró.
Àwọn máa na èṣù yẹn pẹ̀lú àdìtọ́ ti dà sí yẹn, wọ́n máa pa èṣù yẹn, wọ́n á máa nà án.
Sẹ̀lẹ̀ ni Sẹ̀lẹ̀ mọ̀ yẹn ṣe.
Tà máa.
A máa ṣe.
Sẹ̀lẹ̀ jáde àti Kristi ló máa ṣe yẹn.
Àwọn ọ̀gá náà máa ṣe.
Màmá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ̀yin náà ẹ máa bá wa fi pè sí tó bá lọ pè yín lẹ́yìn nǹkan pé kẹ́ má ṣe
Play na West.
Ọ̀rọ̀ eré kọ́ leléyìí o, madam, ọ̀rọ̀ eré kọ́ o.
Màmá, wọn gbọ́dọ̀ pè yín lẹ́yìn o, wọn gbọ́dọ̀ pè yín lẹ́yìn o, wọn gbọ́dọ̀ wá bẹ̀ yín lẹ́yìn o.
Níbo ṣe rí èṣù yẹn, wọ́n á nà án.
Màmá tí ń lọ everywhere.
Wọ́n máa nà èṣù yẹn pẹ̀lú àdéhùn àtẹgbà yẹn.
Màmá tí ń lọ everywhere. Màmá ṣì wà lọ́dọ̀ lọ́tọ̀
Màmá, màmá, Mọ́mí, ó yẹ ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀ ní ẹ̀yìn.
Ní 7 days.
Màmá, ẹ má worry, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má worry, ẹ má sọ̀rọ̀
Ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀ lẹ́yìn.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ má worry.
Abeg, na wetin I dey want be this. Mona explain to me, na wetin I dey want be this.
Natural, natural, mute kì í ṣe tọ́nu ẹ̀, kì í ṣe tọ́nu natural ẹ mute natural ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kì í ṣe tọ́nu ẹ̀.
Na wetin I dey want be this. Eh?
Kó má ti wá sọ fún wa pé òun lálàá níjẹta.
Natural, wait first. They say make you come, make we go buy ram, we go buy kola nut, we go buy cane, good confirm cane wey no dey tear, wey no dey break.
Wunmi.
Tẹ́lẹ̀ ẹ jọ ẹ̀yin
Mọ́mì, tá bá fẹ́ wá ṣe tẹ́niyàn ní já kọjá Èkó ńkọ́, kẹ́niyàn má já kúrò nú Èkó. Kókó wà nú Èkó because àánú Wùnmí náà ṣèyàn ni.
Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀, mo fẹ́ béèrè kọ̀kọ́ lọ́wọ́ ẹ̀, ṣe bí olùṣọ́ ni ẹ ó support ká ṣe àbí ká má ṣe?
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ẹni kó já kúrò lẹ́kọ̀ọ́.
Èwo ni pé ẹ ṣe àbí ká ṣe?
Ó wà lára àwọn tó fẹ́ nà èṣù náà
A máa jọ ṣe
Ẹ ṣe o, ẹ jọ̀ọ́.
Sẹ̀lẹ̀.
Ẹ ṣe, eléyìí ò ń ṣọ̀rọ̀ Sẹ̀lẹ̀.
Mọ́mì, mọ́mì.
Níbo ló tún fẹ́ já Níbo ló tún fẹ́ já kúrò?
Mọ́mì, ní gbogbo nǹkan tẹ́ fẹ́ kà lẹ́ẹ̀ pé a fẹ́ lò yìí, ẹ wò ó ní pé current situation tí Nàìjíríà wà, bí èèlò la máa nílò?
Yes.
Pásítọ̀ kan wọnú ayé òun ní alàgbàdo ẹ̀ta wọ̀.
Bí èèlò la máa nílò?
Nísìnyí báyìí, téèyàn bá máa ra òbúkọ tó tó, téèyàn bá máa rà á, èèyàn á sì ní bóyá bíi 40 or 50,000.
Kò wọ́n. Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, èèyàn á ní bíi 40 or 50,000 téèyàn bá máa ra òbúkọ.
Àwọn nǹkan tó kù nǹkan.
Fi raṣọ fún Yomi náà kò
Ká wá sọ pé gbogbo àti ògún àti èṣù yẹn, kára keg ẹ̀ 5 litres epo ẹyọ kan, bóyá 6,800.
Èmi gan lè gbé pólẹ̀, ẹ má worry, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Obì olójú mẹ́ta tó máa sùn yẹn.
Me, I go buy the pankẹ́rẹ́.
Obì olójú mẹ́ta yẹn, obì olójú mẹ́ta yẹn, 1,000 ẹyọ kan. Olójú mẹ́rin yẹn, mẹ́rin, 2,000.
Ok mọ́mí, tá bá ní 100K, ṣé 100K lè ṣe gbogbo nǹkan tẹ́ kà lẹ̀ yìí?
Kan tí ó pọ̀ ní gbogbo kinní yẹn, 1,000.
100K Àwọn tún gba change.
No, ẹ jẹ́ ká fi sórí 100K.
Ẹ wo, ẹ̀mí á gùn, màmá.
Ó yá, ẹ sáré contribute. Ẹ wo, èmi tí lọ, ẹ má
Màmá, ẹ̀mí á gùn, a dẹ̀ máa ṣe ní public àbí tí public máa rí tó máa ṣe àbí?
Àyọ̀kẹ́, you go nowhere. You go nowhere.
Public ni tá máa ṣe live, everybody á máa wò ó.
Tí public máa rí.
No, very wicked girl, very wicked lady.
Màmá, yé yín máa dá a máa ṣe.
Ẹ mọ̀ nǹkan tí mo ṣe fẹ́ kúrò, wọ́n ti ní ibi owó ni mo máa ń dúró sí, òun ló yẹ kí n fẹ́ sọ̀kalẹ̀.
No, ibi owó gidi leléyìí, owó oríire leléyìí.
Ṣe rí àdúrà? Ṣe rí àdúrà? Ṣe rí àdúrà ìyá mi, bàbá mi, àmọ́ orúkọ ìyá ẹ̀ Àṣànà, àmọ́ orúkọ ìyá ẹ̀. Ẹ bá mi get bàbá fẹ́ǹsà, orúkọ ìyá ẹ̀.
Orúkọ wọn wà online, ẹ má fọ́.
Ìyá bàbá Fẹ́ǹsà.
Orúkọ tí ò lọ fà.
Tẹ́mọ bàbá fẹ́ǹsà, Dàrósà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àmọ́ orúkọ ìyá ẹ̀ gan, àmọ́ délédélé.
Àwọn mẹ́ta yẹn ti tó.
Ok.
Àwọn mẹ́ta yẹn ó ti tó, àwọn náà
Despite the fact pé ẹ sọ wípé a máa gba change inú 100K yẹn wá Kẹ́ ẹ pẹ́.
Ẹ máa gba change.
Yes ma.
K yẹn la máa fún wọn kó lè fast fast, kó lè fast fast.
A máa ṣe live ẹ̀yìn kẹ̀. Gbogbo ẹ̀ la máa ṣe báyìí.
100K yẹn la máa fún wọn.
Public ló máa délé báyìí.
Live. Tẹ wá ní nǹkan tó máa ṣẹlẹ̀, ṣe rí ẹgba eégún yẹn, ọkùnrin ló máa lọ bá wa wá nínú igbó, so ẹni tó máa lọ bá wa wá ẹgba yẹn nígbó máa fẹ́ fún lówó.
Wọ́n rí àti nominate Sẹ̀lẹ̀ àti nominate Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀ ló máa lọ, wọn àti Pizumo.
Màá fẹ́ ń fún ọkùnrin yẹn ní owó láti lọ bá mi jẹ́ ẹgbà yẹn wá nígbó.
Ẹgbà yẹn ló kéré jù.
At least má sì fún wọn ní bí 1,000 àbí 2,000, wọn lọ bá mi jẹ́ ẹgbà wá.
Wọ́n.
Gbogbo nǹkan yẹn ò wọ́n sẹ́ẹ̀. Oògùn ìkà ò kí ń wọ́n.
Wo ẹ ní sórí burúkú.
Kéèyàn ṣèkà kò ń wọ́n, kò sọ̀rọ̀ mílíọ̀n.
Perkins ló máa lọ já ìgbà yẹn o. Kí ló dé? Ẹ gbé Perkins padà wá sókè, ó máa lọ jẹ́ ìgbà.
A ṣe confam confam ní 7 days.
Àwọn mẹ́ta ni Sẹ̀lẹ̀, Pizumo àti Perkins.
7 days ní.
Ẹgbà yẹn ò
Jákì gan máa tẹ̀lé wọn lọ torí ọ̀rọ̀ yìí ká Jákì lára láàárọ̀. Jákì gbúdọ̀ tẹ̀lé wọn lọ.
Èmi mọ̀ nǹkan tí màmá yín sọ already náà normal ah.
No, normal thing ni, like seriously, ẹni tó bá jẹ́ ìbílẹ̀.
Ẹ wọ, ẹ jẹ́ kí n wá sọ fún yín. Tó bá tún wá le, tó tún wá le, tó tún wá kọ̀, màá tún mórí lọ sí igbó bàbá rẹ̀ kẹta, ọmọ sábà Èkìtì ní mí.
Mọ́mọ́, ẹ má sọ, ẹ má sọ jáde, ẹ má sọ jáde. Wùmí wà níbí, ẹ má sọ. Wùmí náà gbóògùn, ó gbọ́wọ̀.
Ah, níbo? Kó try ẹ̀, kó try, tó bá try ẹ̀ pẹ̀lú mi, á jẹ bàbá aláìyá.
Kí Mohbad bá mi ṣá wọn, kó bá mi gún wọn, kó gún wọn yamayama.
Á jẹ ìyá tó bá try ẹ̀.
Mọ́mì, wọ́n láti lóòbù kọ gan, wọ́n láti lóòbù.
Màmá, ẹ má wọlé.
Mọ́mì, wọ́n ní kẹ́ má stress ara yín, wọ́n láti lóòbù kọ.
Mummy, mo ní ìbéèrè kan mà.
Kò sí wàhálà.
Aduke, Aduke.
Please, I want to ask mommy a question.
Aduke. Hold on, hold on. I want to ask Aduke something first.
Late na ṣé you dey whine?
Aduke,
Let me talk. Oh, please. Mama,
Aduke, wetin the mosque dey talk? Na the people wey we dey suspect, abi?
I go explain when we finish. I go explain to you now. Na confirm ogun.
You know say na wetin I dey find be this. You know me. You know me. No time.
Sarah, please let me talk. Please let me talk. I'm inside a vehicle. I don't want to shout. Mama, ẹ pẹ́ fún wa o. Mama, ẹ jọ̀ọ́, èèyàn kankan ò gbọ́dọ̀ pè yín lẹ́yìn èsìn o.
Àṣẹ, ìyá mi.
Ẹ má dá wọn lóhùn.
Láéláé.
Wọ́n ti gbọ́ gbogbo nǹkan tó fẹ́
Láéláé.
Màmá, ẹ fi pé sí ẹ bá táwọn èèyàn bá pè ẹ ẹ kọ́kọ́ ṣépè fún gbogbo wọn.
Àìjáde yín ni o, olè ní wọn, wọ́n lè ní 1 million làwọn máa gbà.
Táwọn èèyàn bá máa pè mí, Táwọn èèyàn bá pè mí, ṣé ń gbọ́? Táwọn èèyàn bá máa pè mí pé àwọn fẹ́ bribe mi ká má ṣe nǹkan tá a fẹ́ ṣe yìí, àwọn tó nílé ayé á padà lẹ́yìn mi.
Àṣẹ.
Ifá aládé máa padà lẹ́yìn mi.
Àṣẹ.
Èmi gan fúnra mi, mo dúró báyìí láti fi tá a ti máa ní justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Mo dúró ni, mo fẹ́ mọ ikú tó pa ọmọ yẹn. A fẹ́ mọ ẹni tó kọ, fẹ́ kẹ́ni tó pa kó ṣẹ̀ sí.
Mummy, mummy, kí n tó go further, kí n tó go further, kí n tó go further, Kizuma, ẹ̀jọ̀, ẹ má bínú. Ṣe
Mama,
Àwọn tó ń fòkú ìpa owó náà.
tẹ bá ti wá bá wa ń ṣe gbogbo kinní wọ̀nyẹn, tẹ bá mummy, ẹ̀jọ̀, mummy Àníkì, ẹ má bínú, ẹ má bínú, mummy, ẹ̀jọ̀, ẹ̀jọ̀.
Mo fẹ́ sáré béèrè kankan lọ́wọ́ màmá.
Ok. Ok ma, ẹ lọ, ẹ lọ, ẹ lọ mà.
Dúró, mo wà ní mọ́tò. Màmá, ẹ jọ̀ọ́, ẹ dà pé ẹ sọ pé a nídìí òbúkọ. Èèyàn kan wà tó jẹ́ pé òbúkọ, ó dà pé ẹ lá nídìí òbúkọ.
Bẹ́ẹ̀ni.
Òbúkọ dí òórùn púpọ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì wa.
Ó lẹ́ ń gbé wa lọ báyẹn sí Madam Anike, ẹ má ta àfẹ́ gbogbo yẹn o. Màmá, despite the fact pé ẹ sọ wípé 100,000 a tún máa gba changing yẹn ṣe ó ń
Ta ló mute wọn? Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
bọ́ sí brain mi ṣe kò ń ṣàwọn oní 50 million, 30 million wá pẹ́.
Láéláé. Láéláé, àwọn oṣù oníjẹkújẹ.
Mummy, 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 mummy.
Ẹ wo Ìyá, ẹ wo, àwa gba ifá yẹn lóṣù tá àtòdodo ni. Àwọn oúnjẹ oníjẹkújẹ, àwọn oúnjẹ oníjìbìtì. Ṣe rí èṣù báyìí? Ṣe rí èṣù?
Yéè!
Pẹ́.
Èṣù lẹ́wọ̀n yẹn.
Wàá pẹ́.
Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé agbára kẹrí.
Ayé Wùmí ti bàjẹ́.
Àwọn oúnjẹ oníjẹkújẹ.
Ẹ wọlé agbára.
Ẹ má ẹ má stress, kò ní ìdẹ ẹ má stress Ẹ má stress sẹ.
Àwa gba ifá wa pẹ̀lú òtítọ́ ni. Ẹ wo, ṣe rí ògùn.
A ti rí i pé confam, àwa tẹ̀ ti mọ̀ pé confam nígbà tẹ́tí ní àlá máa
Ó tiẹ̀ ti da.
Ara mi gan ti ṣẹ́gi yìí.
gba tẹ́tí sọ wípé tẹ́tí sọ pé a máa gba, tẹ́tí sọ pé a máa gba
Ó ti da.
Àwa tá wà lórí panel yìí gan, a lè sanwó yẹn.
changing 100K yẹn.
Àwa tá wà lórí panel yìí.
Èmi tẹ̀ ready ṣé ẹ màmá, ẹ má count number alẹ́ ká sáré bẹ́ owó sí Ah.
Ẹ ká sáré bẹ́wó sí yín.
Ok, ẹ jẹ́ màá múlẹ̀.
Abẹ́ má gba pépà ni.
Màmá.
Abẹ ní Zelle.
Màmá, ṣe rí nǹkan tí mo máa sọ fún yín? Ẹ message àyànfẹ́, ẹ message àyànfẹ́, ẹ má wọlé.
Ah, Kizuma, ayé ò ní bàjẹ́ o, kọ́ máa message mi o.
Wàhálà, wàhálà, wàhálà.
No, dúró náà, àyànfẹ́, dúró.
No, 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 rárá.
Public leléyìí.
Wọ́n ti níbi owó ni mo máa ń wọ̀ lórí burúkú ni kan fí ó máa wà lójú window, máa screen record bẹ́ẹ̀ yẹn.
Kò ní da fún kọfíṣẹ́. Mo ti ṣorí ẹ̀ sílẹ̀ sẹ́, mo kàn ń wait fún right time láti release ẹ̀ ní. Ah, gbàgbé kọfí jáde.
Ṣé Binance wà lẹ̀ ká tẹ̀ sí gbogbo BTC ká tẹ̀ síbẹ̀.
Mo ti ṣorí kọfí sílẹ̀, gbàgbé ẹ̀. Ayé kọfí ò ní da.
Mummy, ẹ jọ̀ọ́, àwọn Anti justice kan náà wà tá a fẹ́ kọ́ ya wèrè.
Ọkàn balẹ̀. Kí Mohbad bá wa nà gbogbo wọn lẹ́gba, gbogbo àwọn tó ti gbowó kọ́ máa nà wọ́n lẹ́gba látọjú oorun.
Màmá, mo fẹ́ béèrè màmá, mo fẹ́ béèrè question kan lọ ń ṣe bí Adó lẹ sọ pé ẹ wà, màmá.
Kí lẹ sọ?
Ẹ ní Adó lẹ wà bí?
Bẹ́ẹ̀ ni, Adó ni mo wà.
Ṣé ọ̀dọ̀ yín jìnnà sí satellite campus?
Ọlọ́gẹ̀dẹ̀ ni mo wà, opposite Ọlọ́gẹ̀dẹ̀ police station.
Ẹ má worry, ẹ má worry sẹ, ọjọ́ tẹ bá máa ṣe gan máa wà ń bẹ̀ live sẹ.
Ó yá.
Ìzùmọ̀ máa wá fún yín, mummy.
Ẹ bá mi pe disturbing. Àwọn Justice torí owó.
No, a lè rí. TikTok kò lè jẹ́ kó show, mummy. TikTok kò lè jẹ́ kó show. Ẹ pé kí Sẹ̀lẹ̀ fi sí ibi great fighter of justice for Mohbad yìí.
90 90.
Sẹ̀lẹ̀ jọba wa kọ́, Sẹ̀lẹ̀ jọba wa kọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ calm down. Sẹlẹ, Sẹlẹ o, Sẹlẹ, àmú ní Sẹlẹ, Pizumo o, Pizumo, kẹ ní free account kan.
No, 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 èmi kọ́ o.
Àgbowó sẹ̀ kọ́ gbà sí àkáǹtì ìyá direct.
No, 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 no. No, no, no.
Àgbowó sẹ̀.
Àyànfẹ́, àyànfẹ́, àyànfẹ́.
Mo ní mi ìgbowó sẹ̀ mi I no dey collect any money, I no dey collect anything.
Anything about money. Mummy, ẹ má worry, màá contact yín.
Abeg.
Màá contact
I no dey collect any money o.
Ẹ má fọ, ẹ máa get ẹ. Nǹkan tó jẹ́ pé mo mọ àwọn bàbá tó wà bí gan sìn tá à ń sọ yìí, àwọn bàbá tí Sẹlẹ.
Ẹ ẹ jẹ́ ká sí GoFundMe fẹ́ṣù kan dáwó sí
Ṣé ká ṣáná sí gan ni?
Torí àwọn táwa mọ, àwọn ọ̀gá tiwa kan wà ń bí yẹn, normal normal, wọ́n wà ń bí tó jẹ́ pé owó yẹn gan máa tẹ fún màmá nìkan, anybody gan kì í dáwó yẹn.
Ẹ̀kan ṣoṣo ni wọ́n á tẹ̀ ẹ́. Èmi lè tẹ́wọ́ èṣù o.
Yes now.
Ó ti jọ bẹ́ẹ̀ yẹn.
A máa tún face, a máa tún spice èṣù up.
Mummy, ó wá kù nǹkan ẹyọ kan tèmi fẹ́ bi yín léèrè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé mo wí pé à ń ṣe kinní
No, Laroya, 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 ah, sọ behind camera o, public lélẹ́yìí o, public láti fẹ́ ṣe nǹkan sẹ́.
Talk anything behind camera.
Nothing like camera.
Despite the fact sọ pé màmá, despite the fact tí màmá sọ pé 1K lówó òbí yẹn, ajé sẹ̀ máa tẹ́wọ́ òbí yẹn sẹ́ẹ̀.
Ẹ jẹ́
Ẹ ṣe, máa ṣàdúrà fún yín lórí ifá. Máa ṣàdúrà fún gbogbo yín.
Ẹ̀hẹ́, ẹni tó bá fẹ́ support, tó bá fẹ́ support, bó jẹ́ 1,000 gan la dá, ó máa pé wọ́n ti ní àlè lò ju 100,000 lọ. Ṣó ti yé yín?
Kódà màá tún fún yín, màá tún sọ fún yín pé change yẹn báyìí ló kù.
No, mummy, à nídìí change, à nídìí change, 100,000 la fẹ́ fi ilẹ̀. Ṣó ti yé yín?
Màmá sọ pé àwọn máa ṣe accountability wá ká ẹ pẹ́ láyé jàre, màmá.
But mummy, nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀
Lẹ́yìn ìgbà tí tá a bá nu èṣù yẹn tán, àtúnwá kó àfọ̀ṣẹ síta, àtúnwá kàṣẹ ní gbogbo wọn pátá.
Ẹ̀hẹ́, nǹkan tí mo wá fẹ́ sọ ni wípé, ṣé mo pa a fẹ́ ṣe kínní behind àwọn family wọn ni, a fẹ́ kí àwọn family wọn mọ̀. Ṣó ti yé yín? Àwa ò tí sọ wípé bí ẹnì kọ̀ọ̀kan ló pa Mohbad. According to us here, a sọ wípé ẹnì kọ̀ọ̀kan ló pa Mohbad, but ẹni tó pa Mohbad, a fẹ́ kó ṣe ṣẹ́dẹ̀ mọ̀ wípé oògùn kì í ṣi ní mú, èpè ló máa, èpè ò kì í ṣi ní mú, àbí báwo ló ṣe máa ń sọ kínní yẹn? Gbogbo àwa tá a bá dẹ̀ lọ́wọ́ sínú kínní tá à ń ṣe yìí, gbogbo àwa tá a bá lọ́wọ́ sí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Èpè kì í ṣe
Gbogbo àwa tá a bá lọ́wọ́ sí kínní, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa sọ fún wọn wípé a ṣe ní ti bí o. Ṣó ti yé yín? A ṣe ní tibi tẹ bá ṣe ń ṣe náà ní kẹ́ ṣe máa sọ fún wọn pé a ṣe ní tibi o, a ṣe sábúrò o, àpòrí ẹ̀ sí nǹkan tí ò dáa o.
Àyànfẹ́, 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 àyànfẹ́.
Má.
Àyànfẹ́ Ọlọ́run lèmi, màámi, èmi very wicked lady. Mo fẹ́ ṣe ní tibi ni. Ẹni tó pa Mohbad kó kúkú ibi ni kíni, very wicked, ìwà ìkà.